Hello bàbá.
Ah, ǹlẹ́ o Àṣàbí.
Ẹ sọ pé bí ó sì mọ ìyá, bí ó sì mọ ìyá rẹ̀ yín mọ ìyá yín, ìyá yín mọ ní kò mọ̀ dáwọ́ dúró.
Ń ya yín ẹ kọ́ mọ́ ya yín, ọ mọ̀ pé bí ọba ya yín, owó ò ní ya yín. Bó o lówó ti bí nsọ náà ń ya yín.
Ah, mo ti dáràn. Ẹ wò ó, tẹ́lí kíní tóbìnrin máa ń lò eléyìí ló jẹ́ lẹ́ẹ̀kẹfà tí mo ti lò léni. Ó mọ̀ tí ń gbìyànjú àti máa lò ró báyìí, mọ̀ lọ aṣọ sábẹ́ báyìí.
Ẹ wówó sí i kọ́ ra bíi 12 bẹ́jẹ̀ bá mú yún tán, kì bá dáa kó o fẹ́ kan rí gbági kọ́ lọ rí rà gan aṣọ kan kọ́ làpọ̀n bọ̀dí báyìí. Ẹ kẹ́jẹ́ ó mú dúndúndún èbówó ọ̀sádùn o.
Ìwọlé.
Ẹ ń gbọ́ owó ti dúró, owó mú mọ́ra ní ọ̀kárí, nǹkan kan ò ní sí ọ́ o. Ọ̀kárí ọmọ yìí ọ̀láyà ní wí tí ò jọra wọn yìí.
Ah, mo ti jẹ gbèsè.
Ohun tá a ti mọ̀.
Kí mo kúra mi sí báyìí, kí mo kúra mi sí báyìí ní ìsílẹ̀ ní ó jẹ́ lẹ́ẹ̀kẹfà. Kọ́mọ mọ́ tiẹ̀ lè wọlé wá.
Tètè ó gbọ́dọ̀
Tí mo bí Jésù ló wà rẹ̀ tó ti sóòkì, mo ti dáràn.